TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ni Jímọ̀ olóyin mọ̀mọ́. Mo ní láṣẹ Èdùà, ayé wa yóò máa dùn bí oyin ní ànírógun ìbànújẹ́. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, tí wọ́n bí a ṣe máa ń ṣe wípé àwọn òròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín ta náà ò ní jọ tòní. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti wá mọ̀ yìí pé òdú náà ni mímí ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà níbí lónìí, olùkùnrin náà wà níbí pẹ̀lú.
Ẹ jẹ́ ká máa ṣe alihamdulilayi rọ́bì alamin pé ògo ni fọ́lọ́run lókè ọ̀run pé a tún rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wà, orí ọ̀fẹ́ Ọlọ́run ní àrígbà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn ẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àti dé o láti máa fún yín ní àwọn ìròyìn. Ẹ má gbàgbé wípé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé rẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká máa mú kókó ìròyìn yẹn wá fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ti padà sọ̀rọ̀ o. Ta ló padà sọ̀rọ̀? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti padà sọ̀rọ̀ láti fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump lésì nípa ti ohun tí ó dàbí ìdúkokò. Kí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ọba kan nípínlẹ̀ Benue, Ọba Kumaga Joe, ó ti rọ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump láti gbé ìgbésẹ̀ ní kíákíá o nípa kíkó àwọn ikọ̀ ológun wá sí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ sí ìpínlẹ̀ Benue.
Ìjọba àpapọ̀ wọ́n ti fi léde o àlàkalẹ̀ tuntun láti gbógun ti àwọn ìṣòro tó ń kojú wa nípa ti ọ̀rọ̀ oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi léde o. Báwo ni ó ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi nígun Àríwá ti ké gbàjarè síta fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún ẹ̀sùn inúnibíni àwọn ọmọlẹ́yìn Kristi tó ń wáyé láwọn ìpínlẹ̀ kan nígun Àríwá.
Àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí ISWAP, ẹ mọ̀ wípé àwọn aráabí yìí gangan ni wọ́n kọjú sí nípa ti ọ̀rọ̀ Donald Trump. Àwọn náà ti wá jáde o, wọ́n ti fún Donald Trump ní ìkìlọ̀ látàrí bó ṣe fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Irú ìkìlọ̀ wo làwọn aráabí yìí fi léde fún Donald Trump? Àyàmà kò wọ́n. Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Olórí àpapọ̀ fún àwùjọ Yorùbá nígun Àríwá náà ni ó ti ṣèlérí láti mú ìṣọ̀kan àti ìdàgbàsókè ìjọba ní àwọn agbègbè Yorùbá tí ó wà nípìnlẹ̀ tí ó wà ní àríwá.
Ìgbìmọ̀ Yorùbá ni wọ́n ti kéde rẹ̀ o wípé àwọn fẹ́ gùn lé ìwọ́de láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti láti fi òpin sí àwọn nǹkan kan bíi àti máa kó epo wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn fẹ́ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti fọwọ́ òfin gbé àwọn afurasí méjì eléyìí tí wọ́n ká ẹ̀yà ara ènìyàn mọ́ wọn lọ́wọ́.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti máa gbọ́ ní àárọ̀ òní. Tá a bá lọ, tá a bá dé, àwa máa yànnàná ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tá a dé dúró yìí láti máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú fún yín ní òwúrọ̀ òní. Ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní àárọ̀ òní, nítorí ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń retí rẹ̀ kó sọ̀rọ̀ kó sọ̀rọ̀ sí ohun tí ààrẹ Donald Trump tó sọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ti wá sọ̀rọ̀ o. Ní àná òde yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí wípé ìṣèjọba rẹ̀ yóò rí wípé àwọn fi kùnlùkùn pẹ̀lú àwọn ènìyàn kan lórílẹ̀-èdè àgbáńláyé láti rí pé àwọn fi ọwọ́ sowọ́pọ̀ gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ lẹ́yìn ìpàdé kan tó wáyé pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ owó níná, ìyẹn Wálé Ẹdùn, níbi ìpàdé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní àná, láti sọ gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbádòwòpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àǹfààní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti wá sọ lẹ́yìn ìpàdé náà wípé ẹ wò ó, mo fẹ́ fi yé gbogbo yín dájúdájú ní pé a sì fi ara jẹun láti máa mú orílẹ̀-èdè Nàìjíríà lọ sí iwájú lábẹ́ ìrètí ọ̀tun, ìyẹn Renewed Hope. Bákan náà, a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ wípé àwọn ìṣòro gbòógì tá à ń kojú lẹ́ka ti ètò ọrọ̀ ajé òun náà ní ti ètò ààbò, ṣùgbọ́n lọ́wọ́ yìí àti ń wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá àti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí wípé a ní ìlọsíwájú nípa ti ìṣọ̀kan àti àwọn nǹkan mìíràn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá mẹ́nuba ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní pé ẹ wo, a máa ṣẹ́gun gbogbo àwọn agbésùmọ̀mí pátápátá láti rí pé wọ́n di ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ ọ́ dímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ èyí tí ààrẹ ti orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump sọ, wọ́n fi jí wa ní láti tètè ṣe àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ní àwọn ará bíyì ni wọ́n ṣe ìkọlù sí, wọ́n ṣekú pa ọmọdé, àgbà, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, lọ́kùnrin lóbìnrin, gbogbo àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n ṣe ìkọlù sí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí o, a máa kàn sí àwọn èèyàn tó yẹ ká kàn sí ní ilẹ̀ òkèèrè, a máa fi ọwọ́ sowọ́pọ̀ láti rí i pé àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ wọn ó di ohun ìgbàgbé, a máa ṣẹ́gun wọn pátápátá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ẹgbẹ́ àwọn olùṣọ́ àgùntàn àti àwọn ọmọlẹ́yìn Kristi Àárẹ̀wá orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti sọ di mímọ̀ wípé pẹ̀lú bí ìjọba ṣe kọ ẹ̀sùn inúnibíni àti ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi, ó ní àwọn ẹ̀rí tó fìdí múlẹ̀ wà wípé wọ́n fi àwọn ẹ̀tọ́ kan du àwọn ọmọlẹ́yìn Kristi Àrẹwà àti àwọn ọmọlẹ́yìn Kristi tó jẹ́ Haúsá, tí wọ́n sì ní kò sí ẹ̀tọ́ sí iṣẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ àti yíyàn. Àwọn olùṣọ́-àgùntàn náà sọ èyí di mímọ̀ nínú àtẹ̀ránṣẹ́ kan eléyìí tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu àti ọ̀gá àgbà yanyan lórílẹ̀‐èdè Nàìjíríà àti alákòóso lẹ́ka ìgbẹ́jọ́ Lateef Fagbemi. Ẹgbẹ́ náà fẹ̀sùn tí ó ṣàpèjúwe inúnibíni tààrà sí àwọn ọmọlẹ́yìn Kristi kan láti àríwá ìlà oòrùn eléyìí tó wà nípò àkọ́kọ́ 83% níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé láìpẹ́ fún yíyan àwọn akọ̀wé.
Ó ní àwọn inúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi àríwá kò jẹ́ kí wọ́n láǹfààní sí àwọn ẹ̀tọ́ kan ní àwọn ìpínlẹ̀ bíi Jigawa, Kano, Zamfara, Katsina, Bauchi, Borno, Yobe, Sokoto, Kebbi àti ìpele àpapọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ènìyàn tó gbé ipò ẹlẹ́ẹ̀karùn-ún jáde tí ó sì gba ìdá 54 níbi ètò ìdánwò, ó ní ẹni náà ni wọ́n kéde gẹ́gẹ́ bí akọ̀wé nípasẹ̀ olórí àwọn òṣìṣẹ́ ìlú ti àpapọ̀ lọ́jọ́ 4 oṣù kọkànlá ọdún 2025 eléyìí tí a wà yìí, lẹ́yìn tó túmọ̀ sí wípé wọ́n ń ṣe ojúṣàájú nítorí pé wọ́n kọ̀ láti yan àwọn ọmọlẹ́yìn Kristi tó jáwé olúborí. Lákòótán, alága ẹgbẹ́ náà Luke Shehu ti sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí ìpè àwọn sí àlàáfíà, ìṣọ̀kan, òdodo àti ìdàgbàsókè, àwọn rọ ìjọba láti ṣàtúnṣe ní kíákíá lórí àwọn ohun tí kò bójúmu. Bákan náà ni ó ké sí àwọn aláṣẹ láti pàṣẹ tako ìṣenúnibíni àwọn ọmọlẹ́yìn Kristi nígun àríwá. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àlàkalẹ̀ tuntun láti gbógun ti àdínkù oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà àti èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ebi. Ìjọba àpapọ̀ ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìlànà tuntun lẹ́ka tí ọ̀rọ̀ ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n kọjú sí àti fi òpin sí ebi, bu omi rin ìpèsè oúnjẹ àti àwọn nǹkan mìíràn èyí tí yóò jẹ́ àǹfààní fún àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu lábẹ́ ìrètí ọ̀tun tó jẹ́ àkọmọ́nà rẹ̀ nípa ti ètò ààbò oúnjẹ àti àwọn ohun mèremère fún orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ààbò oúnjẹ, Aṣòfin Abubakar Kyari, àti alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ti ìpínlẹ̀, Aṣòfin Sàbí Abdullahi, ni wọ́n kéde eléyìí nínú àtẹ̀jáde èyí tí wọ́n jọ bu ọwọ́ lù ní àná. Kyari ló kọ́kọ́ sọ̀rọ̀, oníṣẹ́ fẹ́ gbọ́, ètò ọ̀gbìn orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀, ó jẹ́ eegun ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà tá bá sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn tí yóò ṣe àǹfààní fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ètò ọ̀gbìn tẹ́ rí yìí, òun náà ló tún jẹ́ ọ̀nà kan gbòógì tí iṣẹ́ lè fi wà fún àwọn ènìyàn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣe àlàyé wípé ṣe rí gbogbo àwọn àlàkalẹ̀ àtúnṣe èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe sílẹ̀ lásìkò yìí láti fi òpin sí ebi àti láti rí pé oúnjẹ wà nílẹ̀ lọ́pọ̀ yanturu fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ó wá sọ di mímọ̀ pé lápapọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí á tún jẹ́ kí àǹfààní ọ̀tun kó wà fún àwọn àgbẹ̀ kí àwọn náà lè máa rí owó pa sílé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ àgbẹ̀ lójoojúmọ́. Alákòóso náà sọ di mímọ̀ sí iwájú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ ní ìṣáájú ní pé a máa kúrò ní ayé tí àwọn àgbẹ̀ yóò máa lo ọkọ́ àdá láti máa fi ṣe ohun oko. Lọ́wọ́ yìí, a fẹ́ lọ síbi ọ̀dàn àwọn oní ẹ̀rọ tí wọ́n yóò máa lò ó fún ètò ọ̀gbìn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe o. Àwa rọ àwọn àgbẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní pé ẹ wò ó, ẹ bá wa ṣe gbogbo rẹ̀ kó lè lọ bó ṣe yẹ kó lọ sí. Gẹ́gẹ́ bí alákòóso yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀rọ̀ oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí ó mú lọ́kùnkúndùn. Láìpẹ́ láì jìnnà, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa rí èsì gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ papọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó ti rí kà níbẹ̀.
Ọba Kumaga Joe nílùú Yelwata nípínlẹ̀ Benue, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ HRH Kumaga Joe náà ni ó ti ṣàtìlẹ́yìn fún ìgbésẹ̀ ààrẹ Donald Trump láti gbógun ti àwọn ẹ̀sùn ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn tó tó 200 náà ni wọ́n ti pa nípakúpa nígbà tí àwọn Fúlàní darandaran ya wọ ìlú náà nínú oṣù kẹfà ọdún 2025 eléyìí tí a wà yìí. Bákan náà, Ọba Joe sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá òde yìí wípé ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi ó ń lọ lọ́wọ́ Lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìkọlù tó wáyé nílùú ọ̀hún àti àwọn ìkọlù mìíràn nípínlẹ̀ Benue náà ni ó wáyé nípasẹ̀ àwọn agbésùnmọ̀mí mùsùlùmí. Bákan náà, ó dúpẹ́ lọ́wọ́ ààrẹ Donald Trump fún dídásí ìṣẹ̀lẹ̀ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì rọ̀ ọ́ láti gbé ìgbésẹ̀ ní kíákíá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ipò náà wà ní ipò ìpọ́njú bí àwọn ìpànìyàn ti ń lọ lójoojúmọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn abúlé tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti fipá gbà. Lákòótán, ó sọ pẹ̀lú ọkàn ìbànújẹ́ wípé àwọn onílé ti wá di ẹni tó ń ṣe kíni, ẹni tó ń wá ibi tí wọ́n lè sá pamọ́ sí káàkiri ìpínlẹ̀ náà látàrí pé àwọn agbésùnmọ̀mí wọ́n ti fipá lé wọn kúrò nílùú wọn. Inú ìwé ìròyìn Daily Post lọ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àyà kò wọ́n o. Àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí ISWAP, wọ́n mà ti fi ohùn léde, wọ́n fi ránṣẹ́ sí Donald Trump lórí ọ̀rọ̀ ìdúnkokò èyí tí ó fi ránṣẹ́ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọ̀rọ̀ ìkìlọ̀ tiwọn náà wọ́n fi léde, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹgbẹ́ ISWAP yìí, àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ti fi èsì sí ọ̀rọ̀ tí ààrẹ Donald Trump ń sọ o, wípé òun fẹ́ ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé Donald Trump ló ti fi ọ̀rọ̀ kan léde ṣáájú, èyí tí ó ti ń dá awuyewuye sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn tí ń gbáradì o láti gbé ìgbésẹ̀ wá ṣe ààbò fún àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ṣe ìkọlù sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó mọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, Zagazola Makama, ni ó ti wá fi ọ̀rọ̀ kan léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ǹjẹ́ ẹ fẹ́ gbọ́, àwọn agbésùmọ̀mí yìí wọ́n mà ti sọ̀rọ̀, àwọn náà ti dá sí ọ̀rọ̀ ìdúnkokò Donald Trump nípa ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde ní pé ẹ wò ó, Donald Trump eléyìí kò mọ nǹkan tó ń ṣe, ó kàn ń ṣe bó ṣe wù ní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe ààrẹ Donald Trump wípé ó fẹ́ jẹ́ kí gbogbo àwọn èèyàn máa rí wípé òun ṣe ààbò fún àwọn Kìrìsìtẹ́nì, àti wípé àwọn Kìrìsìtẹ́nì kan tí wọ́n wà nínú ìṣèjọba rẹ̀ àti àwọn Jewish àti wọ́n gbà á ní àmọ̀ràn ló jẹ́ kó máa gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹgbẹ́ agbésùmọ̀mí náà sọ di mímọ̀ sí iwájú ní pé ṣe rí ìgbésẹ̀ Donald Trump yìí, ó ti fi hàn dájúdájú ní pé ó ní ohun tí wọ́n fẹ́ wá ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà ní àti orílẹ̀-èdè àgbáláyé láti ṣe ààbò fún àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ náà ni wọ́n pagi ìkìlọ̀ fún gbogbo àwọn akẹgbẹ́ wọn tó jẹ́ agbésùmọ̀mí wípé ó yá o, ẹ dẹ́kun àti máa lo àwọn ẹ̀rọ ìléwọ́ báyìí, ìyẹn smartphone. Mo sì ń kìlọ̀ fún yín gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kìlọ̀ fún ara wọn wípé ẹ má kóra yín pọ̀ lọ́pọ̀lọpọ̀ o, ẹ má jẹ́ kí àwọn èèyàn mọ ibi tí ẹ wà. Ẹ̀yin náà ẹ lọ ṣe kí ni, ẹ lọ gbé ìwà ojúlalákọ̀ ń ṣọ́ríwọ̀, nítorí ọ̀rọ̀ tí Donald Trump yìí ó lágbára púpọ̀ o. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde náà ni wọ́n ti ké sí gbogbo àwọn mùsùlùmí ní pé ẹ wò ó, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, nítorí ọ̀rọ̀ ìdúkokò orílẹ̀-èdè Amẹ́ríkà yìí ó lágbára púpọ̀ púpọ̀ o. Àwọn agbésùmọ̀mí, àwọn ISWAP, àwọn náà ti fi ohùn léde o, wọ́n ti fi èsì fún ààrẹ Donald Trump lórí ìdúnkokò èyí tó fi ránṣẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀rí gbàyà kò wọ́n. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
À ń pọ̀rọ̀ yìí ní òwe àbáwọ̀ ṣe sọ pé láró nínú ó dáa náà, mi ní sọ jù bá ń lọ. Olórí àpapọ̀ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn fún àwùjọ àwọn Yorùbá nípìnlẹ̀ 19 Àríwá àti ní olúùlú lẹwa Àbújá, Abdulhafiz Ọmọlúàbí Àdìgún náà ni ó ti ṣèlérí o láti mú ìṣọ̀kan, àlàáfíà àti ìgbọ́ra-ẹni-yé gbòòrò láàrin àwọn ọmọ Yorùbá tí ó ń gbé nígun àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ èyí lẹ́yìn ìyànsípò rẹ̀. Àdìgún ṣàpèjúwe yíyàn rẹ̀ gẹ́gẹ́ bí ìpè sí ìsìn, tí ó sì sọ pẹ̀lú ìdánilójú wípé ìṣàkóso òun yóò gbájúmọ́ àtúnṣe àwọn ẹgbẹ́ tí wọ́n ní èdè àìyedè àti sí ìdásílẹ̀ ẹgbẹ́ Yorùbá tó lágbára jùlọ káàkiri àríwá. Bákan náà, ó sọ di mímọ̀ wípé àwọn ìjà abẹ́nú eléyìí tó ń wáyé láàrin àwọn ẹgbẹ́ Yorùbá pẹ̀lú àwọn olórí ìbílẹ̀, ìgbìmọ̀ Yorùbá àti àwọn ẹ̀ka ìbílẹ̀ náà ni ó ti ń fa ìlọsíwájú sẹ́yìn Fún ọdún pípẹ́, tí ó sì ṣèlérí láti mú gbogbo rẹ̀ di àfihẹ́yìn tẹ́gùn fiṣọ, tí ó sì ṣàlàyé àwọn ipa adarí. Bákan náà ni ó tún tẹnumọ́ wípé àwùjọ Yorùbá nígun àríwá kò ní sojúṣàájú nípa ẹ̀sìn kankan, bí kò ṣe kí wọ́n gbájúmọ́ ìdàgbàsókè ètò ẹ̀kọ́ àti àlàáfíà pẹ̀lú àwọn ẹgbẹ́ àwùjọ mìíràn. Ó tún sọ nípa ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ tí kò lágbára láti lọ sílé ẹ̀kọ́. Lákòótán, ó sọ di mímọ̀ wípé pẹ̀lú bí Yorùbá ṣe pọ̀ tó nígun àríwá, tí wọ́n sì tó mílíọ̀nù 10, ó ní ipa àti àfikún wọn kò tíì di mímọ̀ o, tí ó sì ṣèlérí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olórí olóṣèlú àti ìjọba àpapọ̀ láti rí dájú pé ìwàláyé àwọn Yorùbá nígun náà di rírí. Bákan náà ni ó sọ pé àwọn yóò rí dájú pé Ààrẹ Tinubu ṣàkíyèsí àwọn Yorùbá nígun àríwá. Inú ìwé ìròyìn Tribune lẹ́tìrí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló wá láti ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ Yorùbá kan tí wọ́n pe ara wọn ní Ìgbìmọ̀ Àpapọ̀ Yorùbá Lágbàáyé, ni wọ́n ti tò sí ẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbìyànjú rẹ̀ láti fi òpin sí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń gbé ọkàn lé gbogbo àwọn ohun tí wọ́n kó wọlé láti ilẹ̀ òkèèrè nípa ti ọ̀rọ̀ epo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí wípé ó dáa púpọ̀ púpọ̀, ní pé tí a bá ń tẹ̀síwájú láti máa ṣe irú nǹkan wọ̀nyí ní gbogbo ìgbà, ẹ wò ó léwu fún ọ̀rọ̀ ètò agbára àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan èyí tí àwọn ẹgbẹ́ náà fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Ààrẹ Ọládòtun Hassani, ni wọ́n ti sọ dímọ̀ pé tó bá tún wá di ọjọ́ 12 nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí, a fẹ́ gùn lé ìwọ́de ìṣọ̀kan fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Èkó ni yóò sì ti wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn fẹ́ rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kó gbìyànjú láti máa dá sí ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pé kò gbọ́dọ̀ gbójú kúrò níbẹ̀ o, nítorí ó ṣe pàtàkì fún orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn èèyàn kan ni wọ́n fẹ́ máa tójú bọ̀ ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa sọ wàhálà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dasán ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀wá ni àwọn fi àkókò náà ń pè fún àwọn nǹkan tó dàbí ìgbésẹ̀ pàtàkì lẹ́ka ti ètò ọrọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n kọminú nípa ti bí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń dabarú àwọn nǹkan lẹ́ka ti ọ̀rọ̀ epo pẹtrol ní orílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì ń fi ẹ̀sùn kàn wọ́n ní pèsè rúrú àwọn èèyàn wọ̀nyí wọn kò fẹ́ ìlọsíwájú fún wa o ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó má yí ohun padà o. Wọ́n pagi ìkìlọ̀ fún wípé tí a bá ń kó àwọn epo wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà, ó léwu púpọ̀ púpọ̀ o. Wọn ò dákẹ́ síbẹ̀ o, wọ́n tún sọ ọ́ di mímọ̀ sí iwájú ní pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ṣe iṣẹ́ ìwádìí sínú ọ̀rọ̀ epo láti rí àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n ń gbénu òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kó gbìyànjú láti máa ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ibùdó ìfọpo ti ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé ní ilẹ̀ Yorùbá ni wọ́n máa ń fi ohùn yìí léde fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó ti rí kà níbẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti fìdí fífọwọ́ òfin gbé àwọn afurasí méjì múlẹ̀ látàrí pé wọ́n ká ẹ̀yà ara ènìyàn mọ́ wọn lọ́wọ́. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ifeanyi, ló sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí nílùú Makurdi lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ní ọjọ́ 22 oṣù kẹwàá ni àwọn òṣìṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò ìlú nípínlẹ̀ Benue ni wọ́n mú àwọn afurasí náà ní ìjọba ìbílẹ̀ Okpoko, tí wọ́n sì fà wọ́n lé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ó sọ di mímọ̀ wípé wọ́n ká orí ènìyàn, itan ènìyàn àti ọkàn ènìyàn mọ́ àwọn afurasí náà lọ́wọ́, tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ẹjọ́ lẹ́yìn iṣẹ́ ìwádìí. Alábòójútó náà tẹ̀síwájú, ó sọ di mímọ̀ wípé láàrin inú oṣù kẹsàn-án sí ìparí oṣù kẹwàá, àwọn afurasí tó tó 181 náà ní ọwọ́ ti tẹ̀ tí wọ́n lọ́wọ́ nínú ìwà ọ̀daràn pẹ̀lú ìdígunjalè, ìgbésùmọ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Ifeanyi sọ di mímọ̀ wípé wọ́n ti kó àwọn afurasí náà lọ sí ilé ẹjọ́ lẹ́yìn iṣẹ́ ìwádìí. Bákan náà ni ó ṣàlàyé nípa àwọn ìṣẹ̀lẹ̀ ìwà ìbàjẹ́ mìíràn Eléyìí tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Logo, níbi tí wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí tó tó 70 àti àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri ìpínlẹ̀ náà, tí ó sì gbóríyìn fún àwọn elétò ààbò fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé àwa máa yànnàná ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ẹ sì kú kalẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́yìn náà á sì láǹfààní láti máa bá wa dá sí àwọn ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti mú wa wá sí etí ìgbọ̀nyín. Ẹ̀yìn kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ sọ̀rọ̀ ní àná lórí ọ̀rọ̀ awuyewuye ìdúnkokò Ààrẹ Donald Trump. Ó sì ti sọ di mímọ̀ pé níbí yìí àwọn ò ní dá ṣe, àwọn yóò gbìyànjú láti kàn sí àwọn èèyàn tó yẹ kí àwọn kàn sí láti lè rí pé àwọn ṣẹ́gun àwọn agbésùmọ̀mí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dẹ̀ tẹnumọ́ wípé ní báyìí ó ti wà lọ́kàn wa, ó ti wà ní góńgó ẹ̀mí wa láti rí pé a ṣẹ́gun ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Ẹgbẹ́ àwọn olùṣọ́-àgùntàn àti àwọn ọmọlẹ́yìn Kristi ní Arẹwà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé tí ìjọba bá tiẹ̀ sọ wípé kò sí pípa àwọn ọmọlẹ́yìn Kristi, ó ní pé dáa náà, inúnibíni tí wọ́n wá ń ṣe sáwọn ọmọlẹ́yìn Kristi ń kọ́. Ó ní eléyìí tí ó ṣe kí ni, ó ní àwọn fi ìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ń ṣe inúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi eléyìí tó jẹ́ Haúsá, tí ó jẹ́ wípé wọ́n sì ní ẹ̀tọ́ sí iṣẹ́, wọn ò ní ẹ̀tọ́ sí ẹ̀kọ́ ọ̀fẹ́, kódà gan tó bá fẹ́ yàn wọ́n, tó bá fẹ́ fi wọ́n sípò, wọn kò ní àǹfààní sí i. Ó sọ àwọn olùṣọ́-àgùntàn náà, wọ́n sọ eléyìí di mímọ̀. Wọ́n tún sọ débi wípé níbi ìdánwò kan tí ó wáyé láìpẹ́ yìí tó jẹ́ wípé ọmọlẹ́yìn Kristi ni ó ṣe ipò kíní, tó jẹ́ wípé àwọn ẹlẹ́sìn tó kù bíi tó jẹ́ bíi mùsùlùmí ni ó jẹ́ ló ṣe ipò ẹlẹ́ẹ̀karùn-ún. Wọ́n ní wípé mùsùlùmí yẹn òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí akọ̀wé, pé ìyẹn túmọ̀ sí wípé wọ́n ń ṣe ojúṣàájú, wọ́n ti ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀ ìhùn inúnibíni ni wọ́n wá ti wá rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọn rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n dákun, kí wọ́n wá bá wọn wá nǹkan ṣe sí ṣíṣe inúnibíni yìí, kí gbogbo wọn lè máa gbé nínú ìfẹ́ àti nínú ìṣọ̀kan.
Lórí ọ̀rọ̀ oúnjẹ, òun náà ni ìjọba àpapọ̀ fi ohùn léde fún láìpẹ́ yìí. Wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti ṣe àlàkalẹ̀ ìgbésẹ̀ tuntun láti rí pé wọ́n gbógun ti àdínkù ọ̀rọ̀ oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àná òde yìí, àwọn alákòóso méjèèjì tí wọ́n ń ṣe ọ̀rọ̀ ètò ọ̀gbìn tìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ ni wọ́n panupọ̀ sọ ọ̀rọ̀ eléyìí nípa ọ̀rọ̀ ètò ọ̀gbìn. Àwọn yóò mú lókùnkúndùn, àwọn yóò sì sọ di ìgbàlódé fún àwọn àgbẹ̀ láti rí pé wọn ò lọ kọ́, wọn ò lọ àdámọ́, ẹ̀rọ katakata ni wọn yóò máa fi ṣe iṣẹ́ ọ̀gbìn. Kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí àti èyí tí wọ́n fi léde lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti oúnjẹ tí wọ́n fẹ́ mú àdínkù bá bí ó ṣe ń di ọ̀wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí.
Ọba kan tí wọ́n pè ní Ọba Kòmágà nílùú nípínlẹ̀ Benue, Ó ní ọba náà ló ti ṣàtìlẹ́yìn fún ìgbésẹ̀ tí ààrẹ Donald Trump fẹ́ gbé o láti kó àwọn ikọ̀ ológun wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá gbógun ti ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè yìí. Ọba náà tí wàá sọ di mímọ̀ wípé Donald Trump pé kó tètè máa bọ̀, kó tètè gbé ìgbésẹ̀ náà o ní kíákíá o, nítorí wípé ó tiẹ̀ ti pọ̀ jù táwọn agbésùnmọ̀mí tí wọ́n ṣe ìkọlù sí, pàápàá jùlọ nípínlẹ̀ Benue. Ó wá sọ di mímọ̀ wípé ìkọlù eléyìí tó wáyé nílùú Benue ọ̀hún, nípínlẹ̀ Benue, ó ní àwọn ìkọlù náà, ó ní wọ́n wá láti ipasẹ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n jẹ́ mùsùlùmí ni. Ó ní pé tí wọ́n bá sọ wípé bóyá kò sí pé wọ́n ṣe púpọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi, ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni o, ní pé ó ń ṣẹlẹ̀ ní tòótọ́, pàápàá jùlọ ìpínlẹ̀ Benue. Ó tún wá gbóríyìn fún ààrẹ Donald Trump fún dídásí rẹ̀ tí ó wò wá níran tó tiẹ̀ dá sí pé òun máa gbérù ìgbésẹ̀ náà. Ó wá rọ̀ wípé kí ó dákun o, kó má fi jáfara o, kó tètè gbé ìgbésẹ̀ náà ní kíákíá láti wá dáàbò bo àwọn, pàápàá jùlọ nípínlẹ̀ Benue.
Ọ̀rọ̀ rẹ̀, kí lẹ rí sí ọ̀rọ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí. Àyà kò wọ́n, wọ́n láyà, wọ́n tún fi ohùn léde lórí ọ̀rọ̀ ìdúnkokò ààrẹ Donald Trump ní orí sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ dímọ̀ pé ààrẹ Donald Trump yìí tóun ní ó ń ṣe òyìnbó ń jẹ́ kí àwọn Kìrìsìtẹ́nì kan àti àwọn Jewish kan kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa darí rẹ̀ ríboríbo láti máa kojú ìjà sí àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ará bíi wọ́n fi ohùn léde, wọ́n ti pagi ìkìlọ̀ fún Donald Trump. Bẹ́ẹ̀ náà ni wọ́n pagi ìkìlọ̀ fún ara wọn wípé ẹ̀yin tẹ́ ẹ lo smartphone, ẹ̀rọ ìléwọ́, ẹ gbìyànjú ẹ má ṣe àmúlò rẹ̀ lásìkò yìí torí wọ́n lè fi rí wa mú. Bẹ́ẹ̀ náà ni ó rọ̀ wọ́n wípé ẹ má kóra yín pọ̀ ní ọ̀pọ̀ nípa tí bẹ́ẹ̀ ṣe máa bára yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sì rí wa mú lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ pé ẹ gbọ́dọ̀ rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri o, ẹ gbọ́dọ̀ fi àdínkù sí bẹ́ẹ̀ ṣe máa rìn lásìkò yìí torí ọ̀rọ̀ tí Donald Trump yìí sọ tó ní òun bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, a gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú. Àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ni wọ́n ń sọ eléyìí nípa ti ìkìlọ̀ ìdúnkokò ti ààrẹ Donald Trump. Ẹ lè fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn aráabí yìí? Ó lágbára púpọ̀. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Olórí àpapọ̀ tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn fún àwùjọ àwọn Yorùbá ní àwọn ìpínlẹ̀ 19 tó wà ní àríwá àti olúùlú ilẹ̀ wa Àbújá, Abdulhafiz Ọmọlúàbí Àdìgún, òun náà ló ti ṣèlérí o wípé òun yóò mú ìṣọ̀kan, àlàáfíà àti ìgbọ́ra-ẹni-yé yóò mú gbòòrò láàrin àwọn ọmọ Yorùbá tó ń gbé nígun àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó tún wá sọ di mímọ̀ wípé àwùjọ Yorùbá nígun àríwá, ó ní kò ní ṣojúṣàájú o nípa ẹ̀sìn kankan, bóyá sọ pé bóyá mùsùlùmí nìwọ, ẹlẹ́sìn ọmọlẹ́yìn Kristi nìwọ, ìbílẹ̀, ó ní rárá o. Ó ní ẹgbẹ́ Yorùbá láwùjọ Yorùbá, ó ní gbogbo wọn náà ni àwọn ni wọ́n á kó papọ̀ nínú ìfẹ́, nínú ìṣọ̀kan. Ó ní pé ìfẹ́ náà ni àwọn yóò, ó ní bí kò ṣe pé kí wọ́n gbájúmọ́ ìdàgbàsókè agbègbè náà, ètò ẹ̀kọ́ àti àlàáfíà pẹ̀lú àwọn ẹgbẹ́ àwùjọ mìíràn. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tó bá yẹ ká àwọn tó bá wà ńbẹ̀ tí wọ́n bá láǹfààní sí láti lọ sílé ẹ̀kọ́, wípé ẹgbẹ́ náà yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn láti rí dájú pé wọ́n lọ sí ilé ẹ̀kọ́. Ó tún wá sọ di mímọ̀ pé bí Yorùbá ṣe pọ̀ nígun àríwá tó, tí wọ́n tó bíi mílíọ̀nù 10, ó ní ipa wọn kò ràn rárá wípé bóyá Yorùbá wà ní igun náà. Ó ní àti àfikún wọn, ó ní kò tí ì di mímọ̀ o. Ó wá ṣèlérí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olórí òṣèlú àti ìjọba àpapọ̀ láti rí dájú wípé ìwàláàyè Yorùbá nígun náà ó di rírí. Bákan náà ló sọ wípé òun àwọn yóò rí dájú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣàkíyèsí wípé àwọn Yorùbá wà nígun àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ńlá ni. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní ló bá ṣe rí lójú ìwòye tiyín. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ìgbìmọ̀ Yorùbá kan tí wọ́n pe ara wọn ní ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé. Àwọn ni wọ́n tuntun ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpè sórí ìgbésẹ̀ tó gbé yẹn láti gbé igi dínà àti máa kó epo wọlé àbí tó fi ìdá 15 sí orí ohun tí wọ́n kó wọlé lórí ọ̀rọ̀ epo. Ó dáa bẹ́ẹ̀, wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí yóò mú ìlọsíwájú bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé tá a bá ń fi gbogbo ìgbà máa gbé ọkàn lé à ń kó epo wọlé, à ń kó epo wọlé, a máa dábàá rú àwọn nǹkan kan nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni kò ní jẹ́ ká ní ìlọsíwájú. Àwọn ẹgbẹ́ ìwà fi àkókò náà kéde rẹ̀ wípé tó bá di oṣù A wà yìí, ọjọ́ 12, àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ gùn lé ìwọ́de kan èyí tí àwọn fẹ́ fi ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n sì rọ̀ ọ́ ní pé kó gbìyànjú láti máa tójú bọ àwọn nǹkan kan, pàápàá jùlọ lẹ́ka tí ètò ọrọ̀ epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì, pé kó má gbójú kúrò ńbẹ̀ o, láti lè rí pé ó ṣe àṣeyọrí bákan náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbogbo nǹkan wọ̀nyí, kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká fi àkókò yìí sọ di mímọ̀ fún yín. Ẹ ká lọ sọ́dọ̀ ẹni kejì mìíràn nípa ti ìròyìn tó wà lọ́wọ́ rẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue, wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti fọwọ́ òfin gbé àwọn afurasí méjì o, látàrí wípé wọ́n ká ẹ̀yà ara èèyàn mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní wọ́n ká orí èèyàn, itan èèyàn àti ọkàn èèyàn, wọ́n ní wọ́n ká mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò ìlú nípínlẹ̀ náà, wọ́n láwọn náà ni wọ́n mú àwọn afurasí náà o, tí wọ́n sì fà wọ́n lé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé àwọn afurasí yìí, wọ́n ṣe kí ni, wọ́n ti fojú mọ́ ba ilé ẹjọ́.
Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní ti olóhùn. Ẹ ti gbọ́ bí ọwọ́ tó ṣe bá àwọn ará bí ìjọba. Ẹjọ́ ẹ gbé ìgbésẹ̀ tó tọ́ lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí wọn mú ní àsìkò yìí. Ó dá, ẹ jẹ́ ká fi yẹn ṣe ìlọ fún ti àárọ̀ òní, kó tó lé òun ní ká jẹ̀rọ pẹ́ lẹ́nu fọ́ fún ní ọ̀jẹ́. Ó yá, jẹ́ ká dágbére fún àwọn aráalé.
Oníyanṣe ọlọ́kàṣe gbígbẹ́jú bá fẹ́ jẹ́ àsọ wípé ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Àwọn oníbi jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ̀dá kì í da títí kó má níbi tí ó kù sí.
Bẹ́ẹ̀ ni o.
Ibi tí a bá kù sí ní àárọ̀ òní, ẹ bá wa fi àníyàn, ẹ bá wa fi túnṣe. Kókó inú yán iṣu ni tí ọmọ ọdún bá débẹ̀, ìgbà mélòó la fi dìyàn akínrìn kórí má mi. Ẹ wo ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń gbèyàn, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé a ṣe ń mú bọ̀ ìyẹn ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Títí dìgbà náà, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé ìpele ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí ṣáájú rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí má mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí. Stanley Nwabali, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ni ó ti sọ di mọ̀ pé àwọn lè ṣẹ́gun gbogbo àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀, láti lè sọ di mọ̀ pé àwọn àgbà ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2025, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fi ojú sọ́nà láti gba irúfẹ́ ìdíje yìí fún ìgbà kẹrin ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má gbàgbé ìpè orílẹ̀-èdè Morocco ní ti ọdún yìí yóò ti máa wáyé. Èyí tó wáyé kẹ́yìn, orílẹ̀-èdè Nàìjíríà ló pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Côte d'Ivoire pẹ̀lú àmì ayò 2-1 tí wọ́n fi gbà lọ wà ní ìgbà náà. Stanley Nwabali ló ti wá sọ di mímọ̀ pé ó ti hàn gbangba pé àwọn sì ní ohun àmúyẹ láti rí pé àwọn ṣe dáadáa níbi ìdíje náà ní ọdún yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ní tí ó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa wáyé ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé pé inú ìsọ̀rí kẹta ni wọ́n ti kó wa pọ̀ pẹ̀lú Tunisia àti Tanzania àti orílẹ̀-èdè Uganda, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fìdí rẹ̀ múlẹ̀. Nwabali ló sì ń sọ di mọ̀ pé a lè gbá o, a lè ṣẹ́gun gbogbo wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù tó orílẹ̀-èdè Gabon ní ìpele play-off. Ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic, ìyẹn Gernot Rohr, òun ni ó ti fi ohùn léde wípé ẹ wo, àtìlẹ́yìn tí mo fẹ́ ṣe màá ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà ní o ní ìpele kò mẹ́sẹ̀ yọ.
Fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé yẹn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé òun nígbàgbọ́ nípa orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ní àǹfààní mìíràn láti lè sọ ọ́ di mímọ̀ pé àwọn náà yóò débi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹni tí ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Gabon, nígbà tó ro bí ìyà ṣe jẹ wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 4-0 ní ìgbà náà, Gernot Rohr sọ di mímọ̀ pé àtìlẹ́yìn òun, orílẹ̀-èdè Nàìjíríà ni òun yóò ṣe fún. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman àti ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Ivan Juric. Ó ti padà jáde o ní pé gbogbo àwọn nǹkan tí ó fẹ́ máa dàbí gbọ́nmi sí omi òtó láàrin òun àti Adémọ́lá Lookman, gbogbo rẹ̀ pátápátá ni àwọn yóò wá ìyanjú sí láìpẹ́. Bí ẹ kò bá gbàgbé ní pé bí wọ́n ṣe yọ Adémọ́lá Lookman níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fi jáwé olúborí ojú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille ní àárín ọ̀sẹ̀ yìí, inú Adémọ́lá Lookman kò dùn, níbi tí a ti rí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ tó ń fà á wá ní pé kóun lè bá sọ̀rọ̀, ṣùgbọ́n kò gbọ́, tí àwọn akẹgbẹ́ rẹ̀ sì ń ṣe kíni, tí wọ́n sì ń pẹ̀tù sí nínú ìpè bó ṣe ṣẹlẹ̀ ìwọ náà gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ti sọ dímọ̀ pé akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Juric ti sọ dímọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa di gbọmọgbọmọ fún àwọn agbábọ́ọ̀lù tí wọ́n bá yọ kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan, àwọn yóò yanjú ẹ̀, ọ̀rọ̀ ilé ni tí àwọn gbọ́dọ̀ fẹ́ di rẹ̀ síta. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Barcelona. Kí ni ó kan àwọn Barcelona lásìkò yìí? Akọ́nimọ̀ọ́gbá wọn, ẹ má gbàgbé pé ó ti ń wá àwọn adilé mú, nítorí àwọn tó wà níbẹ̀ lásìkò yìí, kọ́lọ́run ṣàánú ni. Wọ́n ti wá sọ ọ́ di mọ̀ pé John Stones, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ó ṣeé ṣe kí wọ́n ṣe kí ni, ó ṣeé ṣe kí wọ́n lọ gbé wọlé nígbà tí àdéhùn rẹ̀ yóò máa tẹnu bọ epo ní ọdún 2026. Ẹ̀ẹ́dẹ̀ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, àwọn náà ń kojú àwọn ìṣòro kan lọ́wọ́ ìyẹn tí wọ́n fẹ́ fi ṣe àmúlò nǹkan wọ̀nyí tó bá fi máa di oṣù kìíní nínú ọdún tí ó ń bọ̀ láti gbé agbábọ́ọ̀lù náà wọlé. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo. Cristiano Ronaldo, òun ni ó ti ń tẹnumọ́ ọ̀rọ̀ kan wípé ṣe rí ìdíje Saudi Pro League, ó ṣe bẹ́ẹ̀, ó dájú ti orílẹ̀-èdè Portugal lọ, ó dájú ti orílẹ̀-èdè France, ìyẹn France Ligue 1 lọ. Ẹni tí ń ṣe Cristiano Ronaldo, òun ni ó ń sọ ilé ìdí mímọ̀ nípa ti ìdíje league. Ẹ̀mọ̀ bó ti tọ́ wò ó, kò tí ì tọ́ ti France wò, kò tí ì tọ́ ti orílẹ̀-èdè, ó ti tọ́ ti orílẹ̀-èdè Portugal wò, nítorí ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà yìí tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ni ó ti ń fi ránṣẹ́ wípé èyí tí òun wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé ó dájú ti àwọn méjì tí òun mẹ́nubà yẹn lọ. Kí lẹ rí sí ọ̀rọ̀ Cristiano Ronaldo yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Lionel Messi. Lionel Messi ló sì ń ṣí ìwé ìrántí kan ohun tí ó jẹ́ àṣeyọrí fún wípé ṣe rí ọdún 2022 tí a gba ife ẹ̀yẹ àgbáyé, ó jẹ́ ọjọ́ tí mi ò ní lè gbàgbé nínú ìgbésí ayé mi. Lionel Messi, òun ló ń mẹ́nuba àṣeyọrí rẹ̀ yìí nígbà tí ó ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀ níbi ìpàdé kan tó wáyé ní ìlú Miami ní àná òde yìí ni Messi ti sọ dímọ̀ pé tàbá ń sọ̀rọ̀ nípa ti àwọn ipa rere èyí tí mo ti fi lélẹ̀ kí n tó lọ sọ wípé mo fẹ̀yìntì, ipa rere náà ni pé mo mú orílẹ̀-èdè mi, mo mú wọn gba ife ẹ̀yẹ àgbáyé ní ọdún 2022 ní orílẹ̀-èdè Qatar. Messi ni ó ń sọ gbogbo eléyìí di mímọ̀. Ẹ wo, níbẹ̀ làwọn máa rí mọ́ fún ti àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé ní òrèkóòrè. Ojúlé mi ò, mi kì í ṣe àìmọ̀fólókò, torí àfi tèmi ò kì í dọ́jà kó má mọ̀ pé kó má mọ̀ kó dọ́jà. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a fi máa mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀.
Tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.